Ẹ káàbọ̀ sórí kíkọ́ èdè Yorùbá. Orúkọ mi ni Ìyáàfin Adébíyì. Lónìí, à ń sọ nípa àmì ohùn tàbí ìró ohùn. Àmì ohùn tàbí ìró ohùn lédè Gẹ̀ẹ́sì, à ń pè ní tone mark. Tone mark. Kí ni à ń pè ní àmì ohùn? Àmì ohùn ni ó máa ń fi ìyàtọ̀ hàn láàárín àwọn èjìláàrin ọ̀rọ̀ Yorùbá, tàbí àmì ohùn ni ó máa ń sọ ìyàtọ̀ láàárín àwọn ọ̀rọ̀ Yorùbá. Ó máa ń fi ìyàtọ̀ hàn láàárín àwọn ọ̀rọ̀ Yorùbá. Now, a kì í fi àmì ohùn máa ń jẹyọ lórí lẹ́tà fáwẹ́lì nínú ọ̀rọ̀ Yorùbá. A kì í fi àmì ohùn sí orí lẹ́tà kọ́nsọ́náǹtì, àyàfi kọ́nsọ́náǹtì aránmúpè àṣesílébù ní àti mí. Àwọn nìkan ni lẹ́tà kọ́nsọ́náǹtì tí ó lè dá dúró gẹ́gẹ́ bí sílébù tí ó sì lè gba àmì ohùn sórí. Kọ́nsọ́náǹtì aránmúpè àṣesílébù, the nasal consonant, ní àti mí. Bákan náà, oríṣi àmì ohùn mẹ́ta la ní. Àmì ohùn òkè, mí, àmì ohùn ìsàlẹ̀, dò, àmì ohùn àárín, re. Àmì ohùn òkè, mí, àmì ohùn ìsàlẹ̀, dò, àmì ohùn àárín, re. Bí mo ṣe sọ pé àmì ohùn kì í jẹyọ lórí lẹ́tà kọ́nsọ́náǹtì àfi kọ́nsọ́náǹtì aránmúpè ní àti mí tí a pè ní kọ́nsọ́náǹtì aránmúpè àṣesílébù. Bákan náà, àmì ohùn àárín kì í jẹyọ lórí ọ̀rọ̀, a kì í fi sórí ọ̀rọ̀. A máa ń fi lẹ́tà tí àmì ohùn àárín tó bá ti jẹyọ, a máa ń fi sílẹ̀ bẹ́ẹ̀ ni. Oríṣiríṣi bátànì sílébù òun ni a ní. Àmì lórí ọ̀rọ̀ onísílébù kan tí ìhun rẹ̀ jẹ́ kífí kífí. Kí dúró fún kọ́nsọ́náǹtì, fí dúró fún fáwẹ́lì. Ọ̀rọ̀ onílẹ́tà méjì, that is two letter words, one syllable, monosyllabic words. Àpẹẹrẹ: lọ, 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 re ní àmì tó wà lórí lọ. Wá, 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 mí ní àmì tí ó wà lórí wá. Rà, rà, that is to buy, buy, rà. Dò, dò ní àmì tó wà lórí rà. Gé, gé, to cut, gé, gé, mí ní àmì tí ó wà ní orí gé. Àwọn ọ̀rọ̀ onísílébù kan nìyẹn. Lẹ́tà kọ́nsọ́náǹtì kan àti lẹ́tà fáwẹ́lì kan, òun ló fún wa ní àwọn ọ̀rọ̀ onísílébù kan. Bákan náà, àmì lórí ọ̀rọ̀ onísílébù méjì tí ìhun rẹ̀ jẹ́ fí, kí, fí, fí fáwẹ́lì, kí kọ́nsọ́náǹtì, fí fáwẹ́lì. Ó jẹ́ ọ̀rọ̀ onílẹ́tà mẹ́ta, three letter words, two syllable word, two syllables, three letter words but two syllables. Bí àpẹẹrẹ: ọba, ọba, re, re. Fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ láti fi bí a ṣe ń fi àmì ohùn sí orí ọ̀rọ̀, ó dára kí a pín ọ̀rọ̀ sí sílébù kí ó bàa lè yé wa. Á wá mú àwọn ọ̀rọ̀ yẹn ní syllable by syllable, one after the other. Bí àpẹẹrẹ: ọba, two syllable, ọba. Then you pick the first syllable, ọ, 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 re, ba, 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 re. So lórí ọba, a ní re, re. Ilé, ilé, I, lé, re, mí, ìyá, ìyá, ì, yá, dò, mí, iṣu, iṣu, re, re, ọkọ́, ọkọ́, that is hoe, ọkọ́, re, mí. Àmì tó wà lórí ọkọ́ nìyẹn. Fi àdàgbà ètò tòní rọ̀ sí, a ó tún máa ríra ní yàrá ìkàwé tó ń bọ̀.